On justice for Mohbad, my people, no be small thing o. Prime Boy, Mohbad childhood friend, wey we all know, wey people know talk say he is very very much innocent. Dem don declare am wanted again o for the second time. Now the question is, what do they really want from Prime Boy when they allow people wey be prime suspect dey waka freely, come settle down dey declare people wey their hand no dey for inside Mohbad kpai wanted? My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. Na wow, this one e dey very very deep. You about to hear another shocker. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on your notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
This cry, you think their cry will go for nothing? I pity the kind of wrath that is coming upon everyone involved in this issue. If you don't come out now, God is still giving you spare time. That God is still sparing your life, that He wants you to confess, and you are still holding it. Ah, they will bury you people with that your secret, because this must be open. You all involved in this, you will all die if you don't come out to confess by the special grace of God. Please, I rest my
Thank you, Pet Cage. That was a good submission. Thank you very much. Unstoppable.
Hello, sir. Ẹ káàárọ̀, sir.
Ṣé mo get it right?
Àkàlẹ̀ ní jẹ́ body o. Okay. Ẹ má bínú o, first time tí mo gòkè sórí ọ̀dọ̀ ilé mo wà nísàlẹ̀, mo máa ń comment. Ẹ jọ sá, fẹ́ béèrè question kan. Is Prime Boy here? Ṣó gbọ́ gbogbo tẹ̀ ń sọ látàárọ̀ ṣá?
Wàláì, ó ń gbọ́.
Ẹni tẹ̀ ẹ̀hẹ̀. I could remember ní like 2 weeks or 3 weeks tẹ́ ẹ pé ó wá sórí platform yìí, mo comment sálẹ̀, mo ní, "Prime Boy, go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀." Ó ń dá mi lóhùn jẹ́ wípé I don't need to.
Ẹ rí i pé ó ń comment, ṣe rí i pé ó ń dá yín lóhùn nísàlẹ̀, ó ń gbọ́ yín.
I cannot do the fake because I'm driving. Ẹ má bínú.
All right.
Mo sọ fún yín, mo ní, "Prime Boy, go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀." He told me, ó ní mi ò lè lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá nídìí wọn á pè òun. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ onídìí wọn ló ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ tó wà lẹ̀, tí ò bá ṣe láàárọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Ó dágbàlagbà rí, tọ́mọdé bá gorí òrùlé kò lè rí. Before I could say when Prime Boy go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní nǹkan tẹ̀mí ti rí, but ó sọ fún, ó dá mi lóòjọ́ yẹn because I comment, ó dá mi lóò lórí panel yọ yẹn because you brought him up. Ó ní mi lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó bá ní ìdí ní á pè mí. That is where you can clear yourself. If you are ready to do the needful, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is ready to help you help yourself. Tó ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, take it or leave it, wọ́n ti di ogbẹ́rù yẹn, wọ́n ti dìlé ẹ lórí already. Bó dẹ̀ mọ̀ ọmọkùnrin agídípọ̀, torí èmi náà ìyá boys ni mí, agídípọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá sọ̀rọ̀ kọ́lọ̀ jẹ́ gbọ́ kó listen, let him go, let him go and do the needful, kó lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ìtorí ẹ̀ ni mi ṣe gbé wá sókè. Mo fẹ́ kó wà nísàlẹ̀, kó gbọ́ nǹkan táwọn èèyàn sọ, kó lè.
Because Nàìjíríà, àlọ́ Nàìjíríà máa ń gbọ́ wọn, àlọ́ máa ń gbọ́ wọn, kì í gbàbọ̀ o. Wọ́n ti gbọ́ go Nàìjíríà, gbogbo bó ṣe lọ yẹn wípé bẹ́ẹ̀ gbogbo orúkọ ẹ̀ ti wà mẹ́ẹ̀, gbogbo wọn máa gbọ́. Gbọ́dọ̀ ṣe wà the only beautiful Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ have big platform, he can clear himself, kó lọ bẹ̀. Olúwa rọ̀ lọ́wọ́, Olúwa jẹ́ kó rí ṣe o, because ẹrù tó wà lẹ̀ ó wúwo o, tó gbélé lórí ó wúwo bàjẹ́ bàjẹ́, wàláì kò lè dá gbé, generation mẹ́ta ò lè gbé. Nítorí mo kàn imagine ẹni tí ò sí ibi tí kankan ti ṣẹlẹ̀, tí wàá náà ní wàá lọ dárúkọ ẹ̀. Wọ́n náà má jẹ́ kéèyàn ṣe ẹsẹ̀ gbé, kéèyàn má ṣì rìn.
Àwọn ọlọ́pàá wa ni, àwọn ọlọ́pàá wa ò mọṣẹ́, àwọn ọlọ́pàá wa náà ṣiṣẹ́ òṣì.
Díẹ̀ pé wọ́n mọ̀ they are just being
Point of correction, ẹ má sọ pé ọlọ́pàá ò mọṣẹ́. Wọ́n mọṣẹ́ o, wọ́n mọ
Wọ́n mọ̀ ṣe, they know what they are doing. Mo mọ ọlọ́pàá dáadáa, mo use mọ́ wọn. I have my senior sister tó jẹ́ ọ̀gá ọlọ́pàá. They know what they are doing. They are just being mean. Ẹni bí ni wọ́n. They know what they are doing. Especially that Lagos police. Ẹ gbàgbé pé òun kí ni wọn mọ kán tó ń ṣe. Wọ́n mọ tó ń ṣe bàjẹ́ bàjẹ́. Prime Boy, olúwa náà lọ́wọ́ o. Ọlọ́gbọ́n kan tá a sọ láti ọlọ́àjẹ́ kó gbọ́. Go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Talk to him. It will help you. You need to clear your name so that kọ́kọ́ gbé wanted yẹn kúrò lórí orúkọ ẹ. Before so that they
Prime Boy, send request. Send request, Prime Boy.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé gan. All right, ma. All right. Prime Boy, come up. Má bọ̀ lókè. Mo fẹ́ wò bóyá gbogbo ọ̀rọ̀ tán sọ látàárọ̀ wọ̀ ẹ́ létí. Mo fẹ́ wò bóyá ó wọ̀ ẹ́ létí, bóyá ó ti wọ̀ ẹ́ létí. Torí ọmọ ní borúkọ ẹja wa máa stand fún ẹ. Gidigba báyìí la máa dúró. Máa dúró tán sí ẹ lọ́rùn because language kan tó so wá papọ̀ tó ń sọ language kan pé o need justice ikú tó pa ọ̀rẹ́ ẹ̀, language yẹn òun làwa mú dání ló ṣe ráwọn èrò lẹ́yìn ẹ̀. Prime Boy, èrò lẹ́yìn yẹn o, òǹjọ́ la ìwà rẹ. Prime Boy, ìwé èrò lẹ́yìn yẹn o, òǹjọ́ la ìwà rẹ o. Prime Boy, bó ṣe ń ṣe ni kó máa ṣe. Now, Prime Boy, ṣó o gbọ́ nǹkan táwọn èèyàn sọ látàárọ̀? Torí ẹ̀ mo ṣe ṣe show yìí. Torí ẹ̀ ni mo ṣe ṣe show yìí. Ṣó o ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ látàárọ̀ àbó gbọ́?
Ah, èmi náà tí mo dúró sí ibà kí n lè wá gbọ́ ọ̀rọ̀ náà ni.
Ṣó pé
Dúró síbí lásán.
Wọ́n wíṣẹ́ wẹ̀.
I appreciate àwọn tó ń fún mi ládvice náà, ẹ ṣé. Àní fi wọ́n ẹ̀sán fún wa. Thank you, I really appreciate everyone.
Sórí, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Bàbá Mohbad, bó ṣe ń ṣe yìí ni bàbá Mohbad náà kọ́kọ́ ń ṣe nígbà tí mo ní kí bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá Mohbad yarí mọ́ mi lọ́wọ́. Mo wá calm wọn down. Mo fún wọn ní many ways wípé kán lè gbóhùn wa. Bàbá, ẹ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Mo ń sọ fún ẹ pé èmi ni mo ti bàbá Mohbad dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Sórí wọn náà tí ó yé mi nǹkan tó ń sọ, èmi gan máa tì ẹ́ dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. O gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó bá ń wá solution. Sórí ibi tí ò ní kọ́ọ̀sì ẹ lówó, wọn ò ní o mówó wá ń bẹ̀. Má rò pé ó fẹ́ lọ náwó ń bẹ̀. Wọn ò ní o mówó wá níbẹ̀. Ibẹ̀ yẹn máa pí ẹ, kò ní kọ́ọ̀sì ẹ lówó. Kò owó tó máa fi wọ flight débẹ̀, má worry, I will send it to you. Màá ra flight fún ẹ tó máa fi wọ flight lọ. Màá ra go come flight fún ẹ tí wàá ní return ticket ẹ ìjọ tó bá fẹ́ lò ń bẹ̀. O ti gbọ́? O ní láti sá sálà fún ẹ̀mí ẹ̀. O ní láti sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ibi tó dẹ̀ lè help ẹ nìyẹn. Tó wọ́n bá ní kó lọ sí Arise, wọ́n á gbowó lọ́wọ́ ẹ. Tó bá ní kó lọ sí AIT, wọ́n á gbowó lọ́wọ́ ẹ. Owó ló máa fi ṣe é. Tó bá ní kó lọ sí TVC tó lọ, ìwọ náà mọ iye tó bọ́ lọ́wọ́ ẹ lórí TVC tó lọ. Ó ti yẹ. Ìwọ náà mọ iye tó bọ́ lọ́wọ́ ẹ lórí TVC tó lọ, tó tiẹ̀ tí di ìgboro báyìí. Tó ìwọ náà wo kíní yẹn ti ń affect ẹ. Òun ló ṣórin yìí sí wọn ọ̀bẹ gbórin ẹ sórí. Tó bá lọ síbẹ̀ yẹn, o lè sue government ní owó iyebíye tó bá follow ìlànà. Ọpẹ́ ló máa end the story ẹ last. Tó bá follow advice táwọn èèyàn, wọn ò lè tiẹ́ sínú igbó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní ìdí ẹ, ìwọ ló ní ìdí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ most. Jíjẹ mímu ẹ ń bẹ̀ yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe. Kò ní kó mówó wá, kò tí ì kan bí owó. So tó bá kan bí owó, tó bá jáde tó ní onídìí ẹ, àwọn èèyàn máa dìde sí ẹ because you are part of justice. O need justice. A dẹ̀ lè fi ẹ́ lẹ̀ kíyà máa jẹ́. Ó ti yẹ, a lè fi ẹ́ lẹ̀ kíyà jẹ́ because ringing tone tó ń sọ pé o need justice, òun làwa náà ń pariwo. Orúkọ ò dẹ̀ ní bàjẹ́. So o lè sọ̀rọ̀ ń sìn o, káwọn èèyàn dẹ̀ gbọ́ ẹ.
Bá dẹ̀ fẹ́ lọ, kó má lọ, kó má jẹ́ kó má lọ pẹ̀lú òun nìkan, bó ṣe pé.
Wàá kó yẹ àti bàbá ẹ dání, mọ́mí àti dáàdi ẹ, wàá kó wọn dání ni.
Kó jọ lọ sunkún, kó jọ lọ sunkún sí sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kan tó sọnù fídíò ẹ, ọ̀rọ̀ kan tó sọnù fídíò ẹ ló jẹ́ kí n ṣe show yìí láàárọ̀ yìí. Ó ní kó má sọ pé ìrònú títí tiẹ̀ ló pa ìyá ẹ, ìrònú ẹ ló pa bàbá ẹ. Ó ti tètè, ó tètè ronú. Inú mi dùn bó ṣe sáré ronú yẹn, because àwọn màmá yẹn ò lè wà happy pé kán gbé ẹjọ́ apààyàn lọ́mọ lé ẹ ló lọ́mọ lórí. Èmi kò lè wà happy. Ìrònú yẹn máa pa mí. Ìrònú yẹn láàrin àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa fẹ́ fi máa rò pé wọ́n máa fẹ́ fi bú mi. Ìwọ wo ìgbà tí Yàyà, ta ló mọ Yàyà? Yàyà Gàmbàrí. Ìgbà tí Yàyà tó ń ṣe wàhálà lójú méjèèjì, ìrònú ẹ̀ ló pa bàbá ẹ̀. Ìrònú Yàyà, àbí mo parọ́, ẹ̀yin èèyàn? Ìrònú Yàyà ló pa bàbá ẹ̀. Bàbá ẹ̀, bí gbogbo ìgbà tí Yàyà wà lọ́dọ̀ Saheed Shittu, tó ń lọ sọ́dọ̀ ọ̀kan lọ́mọ tó ń ṣe gbogbo kíní ẹ̀, ìrònú yẹn ló pa bàbá Ṣàyàyà. So inú mi dùn pé tètè fẹ́ act pé kí màmá ẹ kọ́ má fọjọ́ ọlọ́jọ́ lọ, kí bàbá ẹ kọ́ má fọjọ́ ọlọ́jọ́ lọ, because òbí, inú òbí kankan ò lè dùn sí nǹkan tó ń go through lọ́wọ́lọ́wọ́ yìí. O ò ní free movement, o ò ní, wọ́n ń bully ẹ káàkiri ni. So you need to act fast. Bó ṣe act fast, lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbọ́n abẹ́ wọnú ẹ̀ ní àwọn government, kí ló kọ ẹ, declare tó declare wanted, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè gbé kúrò. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè bẹ gbé kúrò. Gbogbo nǹkan tí wọ́n ti ṣe tìlẹ́kọ̀ọ́ yẹn, tó bá dàbújá, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bẹ́ẹ̀ yanjú ẹ̀, because ó ti wà nù case yìí already. Àwọn necessary office, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bẹ́ẹ̀ contact necessary office tó yẹ kó ti gbé kúrò. Á pe IG lórí fóònù báyìí, ó máa pe IG, á dẹ̀ pàṣẹ fún wọn pé kán gbé kúrò. Ẹ ó máa pe IG lórí fóònù báyìí pé ẹ wá with style, with style ló ṣe máa ń blog wọn, ló ṣe máa ń expose wọn. Ó máa pe IG lórí fóònù, wọ́n lè fi phone call kí IG bá sọ̀rọ̀ pé ok, àwọn máa act lọ lórí. So you can talk káwọn èèyàn lè gbọ́ bóyá o ti ṣetán o, tó bá pà ti lọ ẹ.
Ẹ jọ, kí lórúkọ ẹ, kí Prime Boy tó sọ, jẹ́ kí n kàn á dì díẹ̀. Mo kí gbogbo ilé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Màá kàn sáré ṣe eléyìí nítorí pé ó dàbí pé Prime Boy ti gbọ́ ohùn mi lánàá. I believe that you hear my voice yesterday, Prime Boy, if I'm right. And in addition to some of those things that I said yesterday.
Ẹ jọ, follow the host, follow the host, follow the host. Ẹ go on.
I think on what's her name? Mommy Jokem, if I'm right. Westo, greetings to everybody. So, a sọ̀rọ̀ nípa ìlànà and sorry, ẹ jọ̀ọ́ má bínú, call wọlé. So sorry. Now,
Mummy Ṣíjú, thank you.
Yeah. So, quick one. I want everybody to know this. Ṣé ẹ rí, justice for Mohbad is not only about Mohbad. And I want to bring us back to some of those things that I used to say when we started Justice for Mohbad. Prime Boy, You see one thing, justice for you, justice for Mohbad, justice for innocent people in Nigeria is one of those things that we are fighting for.
Yeti mom.
It will come to the time. Ṣé ẹ rí ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, it is something good for now because it's one of the freedom fighters that we have right now. And I know I make mention of it yesterday. Please follow sort, follow through. Don't only follow up, follow through. Are you getting me? So this justice, it's something that is affecting a lot of people who are in prison, a lot of people who are innocent, a lot of people tó ń tiẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ lórí nǹkan tó ń wà lọ́gbà ẹ̀wọ̀n lé lórí till today. We are calling on Nigerian government, Lagos State Police, all the judiciary. See, I'm ashamed of the human right that we have in Nigeria. And omi pọ̀ jọkà lọ. I don't think it should be like that at this level, whereby we have a lot of competent people, competent young people who can stand for justice, who can stand, who know how to practice law in Nigeria. Bring them to your aid, bring them closer to you as human rights. Train them. Let them be a freedom fighter as well. We have been on justice for 11 months, just for one person. Bíbélì sọ pé kò wá nídìí bí, and this is the reason we are seeing the ìdí now, because we can see a lot of things happening. Please don't forget,
Go to Berekete. There are some human rights. I know, I'm very, very sure that a lot of things have been compromised. No, nobody have to tell me that. But please, please, and please, your legal team, take advice from them. They may be confused. There are some people you can still consult before you put some things out. Please, don't forget that arrest has been placed on you. Warrant has been placed on you.
Has been issued.
Has been issued on you. And don't forget that anything you say will be used against you at the court of law. Is there. Don't forget that you are going to see anything that you are saying inside is an oath that it will be truth, nothing but the truth. Don't forget that all these things are things that are very, very important. They are very crucial things when it comes to the court of law. So please, please, and please, before you put anything out, ask for legal advice. I mean, legal advice. That's second. Then on the third note is this. I'm trying to get keep it so that we can talk with you. Now, look at this. This is the third thing. I asked Baba Mohbad, I think I made mention of this point yesterday, that have you ever talked with Baba Mohbad since all this incident up and down? Have you even, yeah, Baba Mohbad may tell you to move far, but notwithstanding, there should be communication in one way or the other between two of you, because we have only seen Baba Mohbad standing for justice. We haven't seen anyone again apart from everybody is not
Tí òun náà bá dẹ̀ dìde bí bàbá Mohbad tó jáde tán fúlì bó ṣe ń jáde yìí, àwa arérò lẹ́yìn ẹ o. Ha.
Why you put your hand or you fill up your mouth since all this while, even since you came out? Please open up at least to some degree, not all. You have evidence in your hand that you are innocent. Keep it safely. Don't let it be destroyed. Don't let it be damaged. Keep it very well because you need it. In one way or the other, this thing, this case will still reach criminal court. I will tell you for free. Keep your evidence safely. Know the type of things that you put out. Talk with your legal team and know the type of advice that they are going to give to you. Don't stop there. Don't stop there. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ yìí tí kì í ṣe ọ̀rọ̀ ojúbọ. Nǹkan tí àgbàlagbà tó jókòó tó ń rí, go to mountain, you will not see it o. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹ̀kàn ṣáà jẹ́ ká fàdúrà sí. Jáde tán. Are you getting my point? Jáde tán. Máa fi ọwọ́ yẹpẹrẹ mú anything tí ẹ má dúró wò ó.
Because àwọn eléyìí ò róore rù ẹ o, àwọn ò róore rù ẹ o.
Wọn ò rú pé bí o tiẹ̀ fẹ́ exist o. Ṣé ẹni tó jáde tó sọ pé ẹ wò, ẹ má gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn ń sọ o, ó lè sọ, ó lè tójọ́ kó pe ọkọ mi lẹ́. Ah ah, please, please, please and please. Àbí ìyá tó sọ pé à Prime Boy yẹn ohun tí ẹ mọ́ mọ́ mọ́. Is that what is? Those are people that you think they will think good about you? Please, má dúró. You that to have solution, please. Thank you.
Thank you very much, sir. Prime Boy, ṣé ọ̀rọ̀ tá a ṣó tá a ṣe ò waste? Ṣó ready? Mo fẹ́ kó sọ gbogbo àgbáyé, wọ́n dẹ̀ ready láti ràn ẹ́ lọ́wọ́. Ká arrange bó ṣe máa wọ flight lọ. Ó ti yẹ tó máa lọ. Ṣé ká arrange?
Ẹ mọ̀ pé
Ẹ́ mi àgbọ̀ ẹ o.
Wọ́n ń sọ̀rọ̀ ń lò.
Kí ló àgbọ̀ ẹ o. Network ẹ ò dáa ló ń tan ready.
Ṣé ẹ ń gbọ́ mi, sir?
Yeah, àti ń gbọ́ ẹ̀ sìn. Yeah.
Mo ní if I will be going there, it's not what I will be discussing online.
Okay, but mo kàn fẹ́ kó take note sí advice àwọn èèyàn. Ìwọ náà ń ṣe fún. All right.
Mo really appreciate.
All right, I will talk to you then.
All right, jẹ́ kí n gbé call yìí. Mo fẹ́ kó tí ọ̀nà àbáyọ ní because o ò lè travel sí. Ó ń ṣe bíbí kí n ràn ẹ́ lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ promoter kan kí n gbé fẹ́ kó máa gbé ẹ lọ káàkiri lọ Dubai nǹkan kan, kó sì máa ṣe concert kiri. Bẹ́ẹ̀ gbogbo kínní máa disturb ẹ. Hello.
Sọ sá, mo ti ń send request látẹ̀ẹ̀kan pé kí n contribute sọ̀rọ̀ Yìí.
Ẹ má bẹ̀rẹ̀ irọ́. Kí lórúkọ yín?
Yes, sir.
Ẹ?
Ọlá Mrs. A ló wà ń bẹ̀.
Miss A, ṣẹ́yìn ni Miss A?
Brother Lati, ẹ drop
Mrs. A, Mrs. A.
Ọ̀yà, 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 máa bọ̀. Mo ti gbé yín sókè.
Ẹ náà sir.
Ẹ ta nìyẹn náà? Ṣé first lady? Ta ló sọ̀rọ̀ sí?
Mrs. A ni mo fi request.
Ẹ mo ti gbé yín gòkè.
Mrs. A ni mo fi request.
Mo ti gbé yín gòkè, ẹ máa sọ̀rọ̀. Mo ti Ẹ máa sọ̀rọ̀ lọ, kò tí ì dòbí báyìí o.
Okay, sir.
Kí ni mo ti gbé yín ṣá, kò tí ì débí. Bóyá ó dẹ̀ ti expire. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ sì máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ sọ ni wípé kí ó tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I feel like he should, with the help of everybody on your platform, tó bá lè hire a private investigator for him to gather the evidence that he has already. This way, he will be able to vindicate himself because àwọn tá à ń jà against yìí, wọ́n lè buy àwọn èèyàn, but they cannot buy the whole world. Àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tí kinní yẹn ṣẹlẹ̀, ẹ jẹ́ ká padà lọ sí ibi show yẹn. We will still see one or two or three people that can come out and also support his own truth. Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ ó yé yín sà.
Yeah. Ẹ máa sọ̀rọ̀.
So if we can get a private investigator that would help us go back to the basis and get all these informations that we need, that he would use when he goes to Berekete, it will also help his case.
All right.
Motion tí mo fẹ́
All right. Thank you very much, Mrs.
add nìyẹn, sir.
A.
Yes, sir.
Era. Thank you. I Ariwajoye. Okay, Fair Westo.
Brother Lati.
Yes, sir.
Appointment pẹ̀lú àwọn medical expert kan. So ẹ jẹ́ kí n kàn round up. Prime Boy, you have heard a lot from people. You have also done well to come out to hear your opinion, to hear your view. And I don't want you to give up, and I don't want you to do it anyhow. Social media will play its own role, but try as much as possible to also go to conventional media and use a national dailies so that it can be documented. And for every other thing, God will lead you aright. We are many in this case, and all of us cannot fall down together. No one is perfect, but as it is now, we stand by ourselves to get results. So, no retreat, no surrender. Keep it up, and don't be far from people. And don't be far from people. Wọ́n ní ìgbà míì èèyàn máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n, èèyàn máa fi ń kọ́ nǹkan. Lẹ́nu ìgbà tí mò ń test microphone mi, mo ti kọ́ oríṣiríṣi ọgbọ́n gan gan ni o, but Ọlọ́run á wà pẹ̀lú wa. It's like my network is poor. I don't know.
No, I'm good now. Okay. Oh, okay, I'm good.
We can hear you. Your microphone is boosting the network, so we can hear you.
So, Prime Boy, well done. Keep it up. And I know what you go through. I know what you feel. And I know how it feels for someone to be denied of some things, some right. You have the right to your business. You have the right to your mental health. You have the right to have a name. You have the right to go to anywhere you want to go to. You have the right to travel to any country. You have the right to do your music and get viewers, get supporters, get people to stream it. You have the right for people to love your song. But when the name is stained, what else can anyone do? So you need it, and it's not out of time for you to want to clear yourself. So do it properly and do it as to the best of your capacity and ability. And I trust our people; they will stand by you when they need to do. Thank you. God bless you. I want to go for appointment.
All right.
Thank you.
Ṣe show lọ́la and I'm thinking I should come by PM tomorrow to come and see if my page, if the stage is still public. If
So,
well, mo fẹ́ kó iṣẹ́, mo fẹ́ lọ kórin iṣẹ́, so tó bá ti di ọ̀la, ẹ jẹ́ ká pàdé lójú àpò.
I hope the microphone would have started working well by then.
And the stage manager.
Don't worry, we see tomorrow. Don't worry. By God grace, I'm a faja. What the motherfucker nigga, man. God bless.
Ọ̀rọ̀ ẹ ti sú mi.
All right, all right.
Àríwájòyè. Ẹ jọ̀ọ́, ẹ follow host, ẹ follow the host, follow the host, follow the host. What are you waiting for? Ẹ hold on, sir, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́, 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹ́gbọ́n. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹ́gbọ́n. Ẹ follow host, ẹ follow host, ẹ follow host, follow the host, follow the host for more video, follow the host. Ó yẹ sọ̀rọ̀. Àrí ẹ tẹ́ ẹ bá tiẹ̀ fún mi gift, tẹ́ ẹ bá fún mi gift, ẹ follow host kẹ́dẹ̀ power tap. Ó yá, Àríwájòyè. Saheed, ẹjọ́ ẹ bá a mute.
Ọlọ́run máa wà pẹ̀lú yín. So nǹkan tí mo fẹ́ sọ kò pọ̀ lórí ọ̀rọ̀ Prime Boy. Tí Prime Boy bá rántí ìgbà tí gbogbo incident yìí ṣẹlẹ̀ tán fi mú Naira Marley àti Sam Larry. Nígbà tán dìlé wọn ní station ju ọjọ́ tó yẹ kán fi wọ́n lẹ̀. Boys yẹn ṣe wọ́n petition Nigeria Police. Mo believe pé Prime Boy, the same thing tó yẹ kó ṣe nìyẹn, because pé wọ́n tẹ̀ sórúkọ èèyàn kì í ṣe nǹkan tó dáa. O free, you can't go to anywhere. O ṣe orin jáde, wọn ò lè gbọ́ orin yẹn. Ó ṣe show lọ́jọ́ kan báyìí tí mo comment ní under show yẹn, mo ní kó lọ petition wọn. Just petition Nigeria Police with 200 million. Wàá rí pé gbogbo abẹ̀ tí ń sá eré. Then ọlọ́pàá IPO tó wà ní jáde case yẹn tó fẹ́ rò pé gbà yẹn, ó yẹ kó ti petition. Then tó bá dẹ̀ jẹ́ pé ó ti petition tí wọ́n ṣe kankan lórí ọ̀rọ̀ ẹ̀, jáde síta kó ké fáyé káwọn èèyàn support ẹ̀, kán help ẹ̀. Àwọn people yìí, wọ́n fẹ́ gbé gbogbo iṣẹ́ yìí, wọ́n fẹ́ gbélé ẹ lórí ni. O ò ní ìdá àti dákẹ́, bọ́ síta, sọ̀rọ̀ síta. Àní bó ṣe ń sọ̀rọ̀ ń sìn, àwọn èèyàn ń jáde sí ẹ, wọ́n wo nǹkan tán lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. O ní láti jáde tán. Àwọn gbogbo àwọn fact tó wà lọ́wọ́ ẹ̀ as evidence, make sure kó o keep ẹ̀. Irú ọ̀rọ̀ tí ìgbà tó sọ̀rọ̀ ńgbà yẹn tí Wùmí jáde pé ká má lè sì sí ẹ o, because tó má lè sì sí ẹ, kó kíní ẹ má lọ favour, kó má lọ favour ọkọ. Record yẹn ó yẹ kó di dání, because nǹkan tó statement tó sọ ń bẹ̀ yẹn, wọ́n láti ṣe fún questioning kan, question ẹ̀, kí ni mí nìkan tó sọ pé, "Ah, ẹ má listen sí Prime Boy o, kọ́ má kí kíní ẹ má lọ favour ọkọ òun"? Kí ni mí nìkan tó sọ yẹn? So ó yẹ kí ọlọ́pàá kan ti pè fún questioning. So o ní láti petition Nigeria Police because wọ́n náà invite ẹ, wọn ò rí ẹ náà ṣe fi.
Sorry to say this, sir. Sorry to say this. Not petition. Now, sue them. Sue.
Yeah, I mean, sorry, sue. Kó sue wọn, sue them.
Because wọ́n ti pa ẹ́ sáyé, wọ́n ti pa ẹ́ sáyé, Ọlọ́run kọ́lọ̀ má pa ẹ́ sáyé.
Kó má lọ jókòó tẹ́tẹ́rẹ́. Ìgbà mi lè gbàgbé kan wọn láti rán wọn létí pé ó kẹsà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, bó wọ́n ti fẹ́ ṣe nìyẹn. Wọ́n lè máa advice ẹ lóòótọ́, but bí wọ́n bá ti fẹ́ kí nǹkan ẹ rí tó rẹ̀ ti béèrè advice lọ́dọ̀ àwọn èèyàn káàkiri, then follow it up. Wọ́n láti sue àwọn Nigeria Police. Òun nígbà tí jókòó, Naira Marley àti Sam Larry sue wọn ní 20 million láàrin tí lè wọ́n release àwọn boys yẹn. So báwo ló ṣe máa gbé wọ́n tẹ̀sán orúkọ ẹ bó bá tí bá tó bá Google orúkọ ẹ lórí Google báyìí?
Láì ṣe investigation wọn proper, ẹ̀dẹ̀ gbé wanted.
Ìgbà tó lọ pé báyìí jẹ́ wọn rí ìbọn náà, wọn rádà, wọn rí yùtì inú ẹ̀. So wọ́n lè gbé orúkọ báyìí sórí orúkọ rẹ̀ dákẹ́ látọjọ́ yìí. Oh boy, you have a long way to go, man. You need to cry out for people so that people can help you. So advice mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Thank you. Oya, Saidi.
Ò ní gbé owó kékeré lé wọn. Wàá sue wọn fún 100 million, bí 500 million for defamation of character.
Saidi.
Sorry, sorry, brother Latejo, má bínú. Prime Boy, I think you should ask if it is legal for you to be able to sue with you being if you have a warrant order, if they have a warrant order on you, so you have to ask, and that's the reason, one of those reasons why I said yeah, for legal support. Máa fojú wò ó pé bóyá lọ́ọ̀yà kan ló ní. There is no stupid question. We can only have stupid answer. Are you getting my point? I try as much as possible to ask question in a case like this.
Prince, can I talk to you on that, sir? Wọ́n fi allegation kan Prime Boy nípa ọ̀rọ̀ ikú Mohbad. Sorry, I'm talking, sir. Wọ́n fi allegation kan Prime Boy nípa ọ̀rọ̀ ikú Mohbad. Ọlọ́pàá ò ṣe thorough investigation. Wọ́n wá ń gbé wanted lé orúkọ. Meanwhile, kò ń ṣe pé ó sá lọ. Kò sígbà tó invite ẹ̀ tí ó wá sí station.
Àlóhùn òun gan expect kọ́lọ́pàá pé òun wo fóònù ẹ̀ pé bóyá fóònù òun máa ring, wọ́n ò pé.
Tí ẹ bá rí, ẹ máa gbé wanted sí orúkọ ẹ̀. Ẹ wá ń gbé wanted lé láì ṣe thorough investigation. Sir, he has the right to sue them. He can sue them. I can answer that.
Thank you. Ó yá, Saidi. Saidi Ariye Saidi.
Wọ́n wà pẹ̀lú yín.
Ó yá, sọ, ẹ sọ̀rọ̀.
Torí ọlọ́pàá bẹ́ẹ̀ wọ́n mọ̀ the right thing. Wọ́n mọ ọ̀nà, wọ́n á dẹ̀ lọ máa kan gbogbo. Wọ́n máa ń tì pé òpin èèyàn ni òníyàn tí wọ́n kàn lè right. Bàbá wò dáadáa, ẹ jẹ́ ká jọ fojú lóògùn náà.
Ẹ̀yin gifter mi dà.
Ìkọ́sẹ̀lẹ̀ ní àwọn ilé ìyàwó ní ọ̀dọ̀ bíbí báyìí sáré ìwé ọ̀pọ̀ yẹn gbọ́dọ̀ nítorí kò ṣe jẹ́ kí ẹ̀dẹ̀ kọ́ ní express, ẹ̀dẹ̀ sáré cross ẹ̀ kọ́lẹ̀ express, ẹ̀ka ń kọ́ọ̀bù sí lọ́wọ́ torí pé gbé big mọ́tò lọ́wọ́. Ṣé gbogbo ẹni tó ń drive ní ìyàwó?
Ìyá ni wúrà.
Ọmọ olówó ní báyìí, ọmọ olówó wọn lè ṣe tó wù wọ́n, wọ́n ṣe tó wù wọ́n sórí, wọ́n ṣe everything. Ìgbà tí yẹn máa ṣe ọgbọ́n ẹ̀ lọ sí bọ́bá ò lè ṣe mí méjì, ó fọ́ lọ́wọ́dé station bíbá. Létà nìyẹn pè láti federal. Wọ́n tẹ̀ láti sọ àwọn ọlọ́pàá méjèèjì yẹn, wọ́n ní kí wọ́n wá jọ́sàn yẹn, kí wọ́n wá dúró bẹ́ẹ̀, wọ́n máa pariwo pé àwọn gangan làwọn ṣe àwọn yẹn làwọn ò bá ọfẹ́ anything. Báwo lèyẹn ṣe máa ẹ tí lọ fún yẹn lẹ́tà, ẹ tí pè é pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ó wá kò wá o. Ẹ ní láti sọ fún mi pé wọ́n tẹ̀lé náà. Ẹ tẹ́ invite, tẹ́ bá invite ẹ nísìnyí tí ó ti ń sáàkì ẹ right lórí yẹn, ẹ invite ẹ, ẹ kàn ní wanted ni. Ṣé bí wọ́n ṣe máa ń pè é wanted ni ẹ bọ́ ṣe rí orílẹ̀-èdè tẹ̀mí ń bẹ lọ ni pé tọ́lọ́ bá ṣe tán, bá fẹ́ bá tún ṣe, yóò bá tún ṣe. Kọ́lọ́ ọjọ́ bá tún ṣe ni kó lọ́ọ́ ta ló wà tí ń fi agbára tó wà lọ wọn tí wọ́n fi ń rẹ̀ yẹn jẹ. Madness ti pọ̀ jù. Kí ni gbogbo mí nìyẹn? Ẹ wo gba tí Namale náà tẹ ẹ bó ni máa jáde, wọ́n máa ní nǹkan nígbà tó mi ò rí. Ṣẹ́rí ẹ̀dẹ̀ wo ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bá yẹ lómi jẹ́ o, ni ò jẹ́ kó gòkè o. Ọlọ́run gan sọ ní ìwé mímọ́, ẹ tí ò bá ká nǹkan mọ́ ló báyìí, o kàn suspect lórí ẹ̀, o ò nídìí láti sọ pé nǹkan báyìí ló ń ṣe, o ò mọ́wọ́ wẹ̀.
Ẹ ó dán ẹjọ́.
Olórí burúkú ẹlòmíì máa gbọ́dọ̀ náà láì ẹ kíní kan àgbà ẹni kíní kan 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 Ọlọ́run.
Hello.
Ẹ bá mi ṣe wà.
Mo wà lórí ètò.
Ẹ̀kọ́ nìkan ẹbí jẹ́ mẹ́ta.
Mo wà lórí ètò.
Ìjọba lórí iṣẹ́ mi.
Ẹ jẹ́ n sáré lọ, jẹ́ n sáré sọ̀rọ̀.
Ó fẹ́ fi make money, rubbish ni na. Ẹ some people kan máa bọ́ sọ láì, wọ́n máa sọ báyìí, wọ́n máa sọ that, sọ that because e go lè fi boost. Tó bá boost náà, nǹkan six leg náà ló máa gbẹ̀yìn everybody náà. Ẹ mi ò ní ọ̀gá fẹ́ sọ túmọ̀ ju pé ẹ ń kálukú kó lọ yẹsẹ̀ ọwẹ́ wò ní tó ń kálukú bá ṣe ní ó gbà ayé tá a wà àtijọ́ orí ayé yìí bọ̀ kó bẹ̀rù àti sùn lórí ẹ tí ò bá ká nǹkan mọ́ lọ tí wọ́n sọ pọ̀ daràn ni tó ní wanted ni. Ìjọ tọ́lọ náà bá dénú ayé tiẹ̀ náà kò sí. Wọ́n ní ìwọ tó bá sì ń wówó kó má fẹ́ lẹ́wọ̀n ṣe yẹ̀yẹ́. Kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Àwọn ànábì Ọlọ́run gan-an wọ́n lókun nínú ayé nítorí pé àtàjẹ́ jẹ́ máa bẹ Everybody bá ti wá ní small problem báyìí, ẹ máa mú orí ẹlòmíì, ẹ máa count nǹkan tí ò ṣe orí ẹlòmíì. Nítorí mi rí sí matter yẹn nìyẹn ju pé Ọlọ́run nìkan ni kó gbà lọ́wọ́ àwọn afi agbára ọwọ́ wọn ráìdì yẹn báyìí. Jẹ́ pé mi ni immediately rẹ káà gangan gangan wọ́n sọ ẹ̀sìn kóòtù ní kò sí pé gíní náà wọ́n bó kọ ìgbà ló kọjá nìyẹn náà, ó jọ pàdé kóòtù náà. Ẹ fight èèyàn, ẹ ti gbé wanted dé, ẹ ti porúkọ ẹ̀jẹ̀ already náà. Ókè, ibi tẹ́ ẹ ti gbé wanted ló kọ ẹ̀dẹ́ nìsín, àwọn mélòó ló fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ ẹ débẹ̀ ẹ nìsín? Ẹ kàn máa ṣàdédé ju ọwọ́ yín láì ṣe pé òfin yẹn gangan, àwọn understand òfin Nàìjíríà yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sin òfin yẹn gangan lòfin bá wí jù. Ẹ̀yin náà lẹ́ ń rúfin, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin lẹ́ ń rúfin. Kí wàhálà tá a wá wà sálẹ̀, kí la fẹ́ ṣe? Ìwọ ẹ̀yin tẹ́ pé ẹ̀yin police ẹ̀ ìfẹ́ tìyàn, ẹ̀ kọ̀ọ̀kan ṣàdédé wanted. Ṣé bí wọ́n ti máa ń pè yẹn wanted náà nìyẹn? I no understand, my brother. Mi ò understand ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ọlọ́run ní kó gbà lọ́wọ́ wọn.
All right, thank you. Ẹ bá a mute. Ẹ bá a mute.
Mo yẹn sọ̀rọ̀ kọ̀ọ̀kan wọlé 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 ní, ẹ má bínú. So Prime Boy, pẹ̀lú nǹkan tí mò ń sọ lọ́lẹ́ẹ̀kan, so try as much as possible understand if you can sue someone when there is a if you are still having an ongoing investigation, you have to know that. Just try as much as possible, ask your legal people to confirm for you. Àkọ́kọ́ ní ẹ̀, then ẹlẹ́ẹ̀kejì ń bẹ sórí ara gbé láyé. I won't lie to you. Sórí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ayé ni. I won't lie to you. Ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró ń sìn, wọ́n láti yára ẹ̀ ń brain gidi. I mean a serious one. I don't know you, you don't know me, but industry tó wà kì í ṣe industry tó kéré, kì í ṣe industry tó kéré. Ó ti di ẹbí Késárì fún Késárì. Wọn lọ̀rọ̀ industry tó wà. Àwọn tó wà ń bẹ̀, wọn ò fẹ́ jẹ́ kó yó, wọ́n fẹ́ kó jẹ wọn sọ pé bí àwọn fẹ́ kó jẹ wọn ò fẹ́ jẹ́ kó yó. So kì í ṣe nǹkan máa ní láti sọ jẹ́ ara ẹ̀, fọpọlọ sí ara ẹ̀ ló ń rì, fọpọlọ sí. And then another thing tó tún lè fi wẹ orúkọ ẹ tẹ́mi ń wù ẹ́ sórí, mo máa ń sọ pé tọ́wọ́ èèyàn bá tètè kú dà kí n béèrè kú tó pa bàbá ẹ̀. Tó bá wo industry ẹ̀ sìn, èèyàn mélòó ló ti dìde sọ́rọ̀ ẹ̀? Just look at it from that angle. Èèyàn mélòó nínú àwọn tá a wò ń pé àwọn eléyìí ní fún wọn lè kan lọ nínú industry yẹn? But sórí àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé in one way or the other, mi ní kó dára dé wọn o, má ṣe o, mi ní kó dára dé wọn, but súnmọ́ wọn, kó fi kí lórúkọ ẹ̀, kó béèrè àwọn nǹkan kan lọ́wọ́ wọn, wọ́n á ṣàlàyé àwọn nǹkan kan fún ẹ. That's in the industry where you are. They can still do something, not as a parable, but àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé they can still help in one way or the other. Ó lè má jẹ́ line ibi tó wà yẹn gangan gangan gangan, but àwọn kan yìí máa wà wọ́n yìí lè help. Ṣe because wọn orúkọ ẹ̀ ń sìn ó ní stain in one way or the other, wọn ò fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, but àwọn kan wà tí wà lọ bá in a very coded way tó jẹ́ pé wọ́n máa rí nǹkan kan tó máa ṣe. So that's my own suggestion to you in that two ways. Just look at it in a very critical way. Ṣé.
Thank you. Last one ṣó wà ń bí ni. Last one.
Sir?
Ṣó fẹ́ sọ̀rọ̀?
Before to go lọ sí ọ̀rọ̀ Prime Boy, mo ń ṣe show kan ní ọwọ́ láàárọ̀ yìí. Ṣé mo show tó ní kí n máa ṣe pa nurse tó ṣe máa ń ṣe show mi before ẹ̀tẹ̀ tó jáde. So mo wá ṣe show kan ní àárọ̀ yìí ṣá. Bí àwọn ohun mi ṣe wá síbẹ̀ nìyẹn. Mo wá mọ nǹkan tí mo sọ tó ṣe wá síbẹ̀, bí ọ̀rọ̀ yẹn ta wọ́n lára ni ọ̀ bí ó wọnú egungun wọn gan.
So bọ́yẹ wá síbẹ̀ ni wọ́n ṣáà ń pè mí lórúkọ. Moderator mi, ah, Mama D, wọn ò ṣe rárá. Bọ́yẹ wọlé báyìí, wọ́n ṣá wọn block ni. Ọ̀rọ̀ tó sọ, wọ́n ṣá